Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akígba ìlú fẹ̀tà ọlọ́run pátápátá káàkiri àgbáláyé àti gbogbo ibi tí ọwọ́ jẹ́ ètò ìbádé. Ìpọ́jú tẹ́ fi ń wò wá ò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wò ní di. Mo ìbà kí bó sì fi gbogbo àsìkò kí gbogbo wa tájọ́ níṣẹ̀ṣe àti gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé pátá pé a kú ọdún ìṣẹ̀ṣe léyìí tó lọ lọ́wọ́. Mo fẹ́ kọ lẹ́tà sí bọ́dà kan ni. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìwó, gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìwó kárápátá káàkiri, mo kí yín, orí yín ò ní burú o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rí dìgbòlugi ìlú yín, ẹ bá ń jíṣẹ́ fún o. Dìgbòlugi ìlú yín, tẹ́ bá rí, ẹ bá ń jíṣẹ́ fún dìgbòlugi ìlú Ìwó. Tẹ́ bá rí, ẹ bá ń jíṣẹ́ fún wípé gbogbo bí ti ń ṣeun, kí bàjẹ́ bàjẹ́ wọn mọ bàjẹ́, kí túnṣe túnṣe tiwa ká mọ túnṣe bọ̀. Ìṣe tí dìgbòlugi ìlú Ìwó ṣe nu tí òbí tí òfin bẹ́gbẹ́ pé mọ́, tí gbogbo àwọn ẹgbẹ́ tó yẹ kí wọ́n jọ jẹ́gbẹ́, tó yẹ kí wọ́n jọ mọ́ kọ́ wọn ni tí wọn ò lè fi bá ní mọ́, tí gbogbo àwọn ẹgbẹ́ tí wọ́n fi jìnnà sí ìṣe ni wọ́n ti ní dìgbòlugi, wọ́n ti ní wèrè rẹ̀ sá, wèrè rẹ̀ wá ń lọ wájú ní táyé dókè odò. Ẹ dákun, ẹ dúró dè mí, ẹ bá ń kí dìgbòlugi ìlú Ìwó, ẹ bá ń kí owó ẹ mọ́ owó dìgbòlugi ìlú yín. Ọlọ́run bá mú kúrò ńbẹ̀ láìpẹ́ o. Tí ìlú Ìwó fi tùbà, tí ó fi tùṣẹ́, tí ó fi dùn gbé fún tolórí tẹlẹ́mù. Ẹ jẹ́ gbọ́n tọkùnrin, ẹ jẹ́ gbọ́n tọkùnrin eléyìí tí ẹ wí ná, ẹ jẹ́ gbọ́n tọkùnrin eléyìí wí.
Wàláì, owó èmi, owó tí mo bọ́lọ̀ ṣe, wàláì
Gbogbo òwe, gbogbo òwe.
Béèyàn bá sì fẹ́ bọ́, béèyàn bá fẹ́ ṣòwò, kọ́ bọ́lọ̀ sùn. Wọ́n wá bọ́ ọ̀sà ṣòwò, ibẹ̀ ni òòṣà ní kó gbé ga o. Wọ́n bá Ṣàngó ṣòwò, Ṣàngó kó gbé ọ̀gá. Káwò bí ó sì gbé ọba. Ọba bóògùn ṣòwò, ìyá àwò bóògùn ó sì gbé ọba. Àmọ́ Ọlọ́run ní máa ń gbé èèyàn ga tí ìjà èèyàn tàn mí.
Ṣé ẹ gbọ́n tó lè wí? Ẹ jẹ́ n fèsì sọ́rọ̀ eléyìí. Ó ní òun bọ́lọ̀ ń ṣòwò, ó ní Ṣàngó kọ́ ní gbèyàn ga, Ògún kọ́ ní gbèyàn ga, ṣùgbọ́n tó bá bọ́lọ̀ ń ṣòwò, Ọlọ́run gbé ọ̀gá. Ṣùgbọ́n ìwọ náà lọ bá Ṣàngó ṣòwò, káwo bí ó ti gbé ọ̀gá. Lọ bógun ṣòwò, káwo bí ó ti gbé ọ̀gá. Lọ bá Ọ̀rúnmìlà ṣòwò, káwo bí ó ti gbé ọ̀gá. Àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, torí pé bí ó ti dàrú mẹ́yìn lójú kò dàrú mọ́ wa lójú mbẹ́. Níbi dàrú mẹ́yìn lójú ni pé ẹ ń bá ti jogúnjogún yọ pàtàkì tán, bọ́mọdé bá sì súnmí kímí, tá a bá fèsì kéèsì wọ́ǹdì, èmi ò rò pé ó léèwọ̀. Nígbà tí Ṣàngó wà láyé, Ògún, Ọ̀rúnmìlà, gbogbo àwọn tó ń sọ ìtàn wà láyé, ǹjẹ́ wọn ò ṣẹbọ Olódùmarè? Ǹjẹ́ wọ́n sọ fún wa pé àwọn lágbára kan tó jágbára Olódùmarè lọ? Ǹjẹ́ wọ́n ní kò sọ Olódùmarè? Ǹjẹ́ àwọn gan ò ṣe ìbọn Olódùmarè? Ǹjẹ́ ìmú táwọn náà fi ń ṣọlá kìí ṣe mímọ̀ sí Olódùmarè? Olódùmarè fún kálukú lágbára ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó gbó wọn, tí ó sì ṣe tó lára gbogbo àwọn Olódùmarè tó ti wáyé, tí ó sì jẹ́ èyí tó sọ pé torí Olódùmarè báwo, torí gbogbo wọn mọ̀ pé Olódùmarè ló dá wọn, gbogbo agbára kọ̀ọ̀kan táwọn sì fi ń sagbára Olódùmarè ló fún àwọn. Táwọn bá wá sọ pé alẹ́gun kan tá a fẹ́ kí Olódùmarè bá wa ṣẹ́, tá a bá lọ bẹ Ṣàngó, tá a bẹ̀ sí Olódùmarè, torí Ṣàngó Olódùmarè ló dá, ìránṣẹ́ Olódùmarè ni, tó Olódùmarè sì gbàgbára fún lọ́tọ̀. Tá a lógun kan tá a fẹ́ ṣẹ́, tá a lọ bá babaláwo, kó bá bẹ Ọ̀rúnmìlà, kó bá bẹ Fá, ká lọ sí Olódùmarè, ẹ bá wa ṣẹ́gun, tó Olódùmarè bá wa ṣẹ́. Tá a bẹ Ọ̀ṣun, ìyá àbẹ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ ló yà ayùn lárí kojú ẹbí àti gbé tá a bọ agbómú, tá a rán ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ sí Olódùmarè, tó Olódùmarè bá wa ṣẹ́gun. Tá a bí Ògún sí Olódùmarè, tó Olódùmarè bá wa ṣẹ́gun, tó Olódùmarè bá wa ṣẹ́gun. Ǹjẹ́ wá gbọ́ tí kankan nu oníṣẹ̀ṣe ayé babalẹ́wà sọ wípé lẹ́yìn Ògún kò sí Olódùmarè mọ́, lẹ́yìn Ṣàngó kò sí Olódùmarè mọ́, lẹ́yìn Ọya kò sí Olódùmarè mọ́, lẹ́yìn Ọ̀rúnmìlà kò sí Olódùmarè mọ́? Àwọn ò sọ bẹ́ẹ̀, ẹ̀yin lẹ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yàn kan wá yà mí lẹ́nu pẹ̀lú ọ̀rọ̀ arákùnrin yìí, láì pé kàntàkàntà ti fẹ́ mọ wọnú ọ̀rọ̀ rẹ̀, torí ọ̀rọ̀ rẹ̀ kàn sọ̀rọ̀ wájú ń sọ lẹ́yìn náà ni. Ṣùgbọ́n tá a bá ní ká fi òde lẹ̀ kó sòjú kú ya rẹ̀ bó ti wù kọ́ ló má jẹ́ ọ̀fà ya. Ìdí níta pé ẹ bá ń gbọ́rọ̀ rẹ̀, ẹ rí i pé ọ̀rọ̀ rẹ̀ gan ò fẹ́ bára wọn mu, kò bára wọn mu. Ṣùgbọ́n bí ìbára wọn mu náà, á máa dá lóhùn bẹ́ẹ̀ náà ni. Ẹ gbọ́ síwájú.
Àwọn ó sì dúró tì mọ́ takùtọ̀ lọ́run. Àyín takùtì ni o. I'm an unrepentant follower of God. One God.
Kì í sọ Ọlọ́run 10 o, kì í sọ Ọlọ́run 40 o, kì í sọ Ọlọ́run 100. Ọlọ́run ọba kan ṣoṣo ní tí Yorùbá máa tẹ̀lé ni. Àwọn ò ní gbogbo àwọn ètí wọn ń bọ̀ òrìṣà yìí, àwọn ọba yẹn wọn ò ní wọn kíní ni ò sí, wọn ò rò àrònú jinlẹ̀ ni.
Ṣé ẹ gbọ́ bí ṣe ń ráhùn bí rédíò tí ọ̀dà bí rédíò bá kó kásẹ̀tì jẹ? Ọlọ́run takùtọ̀ lọ́run ni one God. Òun ò kí ń sọ Ọlọ́run àwọn Ọlọ́run mẹ́ta, òun ò kí ń sọ Ọlọ́run 100. Ṣé pọ́lọ̀ tó ń sọ òfẹ́ kò fẹ́ bá làákà ìmúná? Ta ló sọ pọ́lọ̀ ṣé oníṣẹ́ ṣé Kìrìsìtẹ́nì sọ pé kò sí one God ni? Àbí ìwọ ni ìwọ tó yẹ mọ́ interpret pé one God? God lẹ́yìn pé ni. Àwọn sì mọ̀ pé Olódùmarè náà ẹyọ kan ni, kò dàrú. Ní tí wàá ìdàrú lọ́dọ̀ tiwa, kò sí wáyé kó yá ipá yẹn lẹ́wàá mọ́ sọ bálabàla. Ọ̀rọ̀ rẹ̀ ò yé, kò mọ̀ èyí tó yẹn sọ wájú, kò mọ̀ tó yẹn sọ ẹ̀yìn. Bí ó ti gbé nǹkan lura ni kò yé wa. Iṣẹ́ à ń sọ lọ bálabàla one God, Ọlọ́run 16 kọ́ o, Ọlọ́run 10 kọ́ o. Táǹbọ̀ jiyàn pọ̀ Ọlọ́run pé Olódùmarè pé méjì, Olódùmarè ò pé méjì láti ibi tó dé ní wú ẹ̀. Gbogbo ẹ̀ pátá ló gbàgbọ́ pé Olódùmarè ẹyọ kan ni. Nígbà tá àti ẹ̀ ti gbọ̀n tí a máa wo tí a máa táwọn pẹ̀sẹ̀ wọ́n ṣe ká máa ti sọ̀rọ̀. Nígbà táwọn àfọ̀bà gbé dé, wọ́n gbọ́ pé ah, wọ́n yìí ká wọ́n ṣe ká ní kò mọ̀ sọ lọ́hùn. Tẹ́gbẹ́ torí pé àwọn yẹn ti wọ́n sọ kankan tó ti ju ọpọlọ tiwọn lọ. Tó wá ti tí a bá ṣe nǹkan tó wá ti ju ọpọlọ mùsùlùmí lọ, ní tí òbí dání lò ní pé kò sọ lọ. Ó wá sọ pé òun ò fọ òun yàtọ̀ sáwọn ọba kan. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ohun tó wí pé òun sọ̀rọ̀ sáwọn ọba kan. Ẹni tí èso ọba ò lè pè é lọ́ba fáwọn aṣá.
Wọ́n bá ronú jinlẹ̀, wọ́n mọ̀ pé ìgbà ó ní Ṣàngó dé, ìgbà ó lògún dé. Àwọn ní ọmọ kéékèèké ni á. Odùduwà gan ọ̀bọ òòṣà. Odùduwà
Ìgbà wo Ṣàngó dé, ìgbà wo lògún dé, àwọn ọmọ kéèké ni wọ́n, ẹgbẹ́ àbá tiẹ̀ sí ni. Àbí mo sọ fún wọn nù tán bó bá tiẹ̀ kánú wèé gbẹ́gbẹ́ pé kò sí ọ̀rọ̀ ìtàn Ṣàngó Ògún kò sínú Kùránì. Ṣé tó wá ló fẹ́ sọ? Ó kàn mọ́ sọ̀rọ̀ látòrí ni. Ó ní Odùduwà gan kò ṣẹbọ. Irọ́ ń kírun ni. Ṣé bí wọ́n ló ràgé fún? Inú Odùduwà ń kí. Ṣé bí wọ́n ló ràgé fún? Tó fún lẹ́nu ìkírun àtàgé àlùwàlà. Tí a ní mọ̀ pé àlàáwú mọ̀ ṣọ̀bù mẹ́wàá ọ̀dẹ̀.
Ògún gan ọ̀bọ̀ ọ̀sà, Ṣàngó ọ̀bọ̀ ọ̀sà. Níbo ẹ̀yin wá ti rí tẹ́ ẹ̀ ń bọ̀ ọ̀sà? Èmi ò tiẹ̀ gọ̀ débi pé wọ́n á máa bọ ará Èkìtì. Èkìtì ní Ògún. Ọ̀rúnmìlà ọmọ Èkìtì. Ó ní í ṣe máa bọ̀ Ọ̀rúnmìlà. Ọmọ Èkìtì ní Òkè Ìgẹ̀tì ló ti wá.
Ó gọ̀dé ipò bọ ará Èkìtì, ó gọ̀dé ipò pa abara Oǹdó, ó lọ́rùnmìlà ọmọ Èkìtì kìnnì kan ọmọ ibi kìnnì kan kìnnì kan kìnnì kan. Jọ ọmọ olúwo mọ̀mọ́, ọmọ olúbo aláwò. Nígbà tàyé pé gbogbo nǹkan tí ẹ̀yin ọ̀nà tẹ́ gbà ba nǹkan kan jẹ́ lẹ́ẹ̀mọ̀ wa. Kó bó jẹ́ bó bá ti àmọ́tàn tó rán Ọ̀rúnmìlà gan, jẹ́ kí wá sọ̀tọ̀rọ̀ tó rọ̀ mọ́ fún ọ. Gbogbo àwọn ọdúnmọ̀lẹ̀ pátápátá wọ́n rọ̀ wá nífẹ̀ẹ́ ní ìfẹ́ gbogbo wọn ti rọ̀ wá. Wọ́n wá tún lè padà tún lọ gbé ìlú kan tàbí lọ gbé ìlú mi. Nígbà jẹ́ pé Ọ̀rúnmìlà ó sọ awo káàkiri káàkiri ni sàá níbi tí Ọ̀rúnmìlà ò dé láti ṣàwo dé. Ṣùgbọ́n fẹ́ ni gbogbo wọn ti rọ̀ wá gẹ́gẹ́ bí irúnmọlẹ̀. Àti pé wọ́n á jọmọ Ifẹ̀ o, àti pé wọ́n á jọmọ Èkìtì o, àti pé wọ́n á jọmọ. Òjíṣẹ́ wo ló wá tí ò kí ń sọmọ ibì kan? Òjíṣẹ́ wo ló wà nílẹ̀ yìí tí ò kí ń sọmọ ibì kan? Ọ̀rúnmìlà ọmọ Èkìtì, Ọ̀rúnmìlà sọ pé òun lójúbọ tán ti ń bọ. Òjíṣẹ́ ni gbogbo wọn, wọ́n sì ń tọ́ka sí wa gẹ́gẹ́ bí lọ́nà táwọn ọmọdé gbà bọ́lọ̀ ń sọ̀rọ̀, lọ́nà tí Ọlọ́run sì gbà tí ó sì gbà dé ọ̀dọ̀ Olódùmarè, ohun tí ogun tọ́ka sínú. Ọmọ bó Muhammed sẹ́ríkù láìsí ni. Ṣùgbọ́n dìgbòlugi ti pọ̀jù láyé, kọ́lọ̀ yóò wá lọ́wọ́ àwọn dìgbòlugi. Torí ìkan náà ṣẹlẹ̀.
Ẹjọ́ ẹjọ́ mọ́sálásí Olúwo, mọ́sálásí àbí kílẹ̀ mọ́ mọ́sálásí ọba sí ẹjọ́ máa lọ ọmọ jáde ní mọ́sálásí mi.
Ṣé ẹ gbọ́ eléyìí rí?
Ṣé ẹ rí bí arákùnrin ṣe fara ó pé ṣe faraya? Ó lálàyé fẹ́ báyàwó òun sùn pé òun ò gbà. Èmi kọ́ mo sọ ọ́. Ó ní ṣé èmi kọ́ báyàwó mi sùn tí ó gbà? Ó ti sàràgà, ó ti sàgàdó mẹ́dì, ó ti di láwàdì ẹ̀dì ẹ̀. Gbogbo ẹ̀yin bí ojúlàdé yìí, gbogbo ẹ̀ mufta ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀, gbogbo náà yìí ò rí. Ṣé wọ́n tẹ̀yàn tẹ̀lé lélẹ́yìí, mufta ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ àti yàbá àti níbi ojúlàdé yìí, bọ́jọ́ orí rẹ̀ ṣe tó níbi ojúlàdé yìí, ó ní làkàì kankan. Níbi ojúlàdé yìí, ó ní làkàì kankan bọ́jọ́ orí rẹ̀ ṣe tó. Ṣé wọ́n tẹ̀yàn máa tẹ̀lé ni? Ẹ̀ wọ́n tẹ̀lé mọ́ ẹnu ẹ̀ níbi ojúlàdé yìí náà, níbi ojúlàdé yìí ó ní làkàì kankan. Àti mufta ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ ẹ̀ ní làkàì kankan. Ṣé tẹ̀ ń tẹ̀lé ni? Wọ́n lẹ́yìn tí ó dára fún ìtọ́nà ìlàwò. Sẹ́yìn pẹ̀lẹ́ tí kò yín sí náà? Ṣé ní níbi ojúlàdé, ṣé bí wọ́n náà ṣe ń déyàwó àti sáà àti ẹlẹ́fẹ̀ẹ́ yìí búbú sùn kó dùn wọ́n gan. Èmi ò mọ̀ wọn fi jọ. Bí ṣe ń gbẹ̀yàwó gún ló ń gbẹ̀yàwó gún. Ayé ọmọ Yorùbá, ẹjẹ́ àrònú o. Mo sáà ń kí ogun yàrá wò pé ewu ẹ̀rá àlùwò àní ìgbòlúgi kẹwàá lu yín wò. Ẹ wá bí ó sì wọ́gbó lọ.
Ògún bọ̀ ọ̀bọ̀ọ̀sà, Ṣàngó ọ̀bọ̀ọ̀sà. Níbo ẹ̀yin wá ti rí tẹ́ ẹ̀ ń bọ̀ ọ̀sà? Èmi ò tiẹ̀ gọ̀ débi pé wọ́n á máa bọ ará Èkìtì. Èkìtì ní Ògún. Ọ̀rúnmìlà ọmọ Èkìtì. Ó ní í ṣe máa bọ̀ Ọ̀rúnmìlà. Ọmọ Èkìtì ní Òkè Ìgẹ̀tì ló ti wá.
Ṣé ẹ gbọ́ gbogbo àwọn àdúgbò wọn lébẹ́lébẹ́, ọmọ Èkìtì ní ọmọ kìnìkan kìnìkan kìnìkan, gbogbo ohun tó ń ṣe kò yé, gbogbo ohun tó sì ń sọ ohun bẹ́ẹ̀ bá ti gbé nǹkan jẹ, ẹ sáà máa gbóhun tí sáà gbóhun tí máa ń jẹ, àwọn oúnjẹ tí wọ́n máa da, tí wọ́n máa lókun, tó bá ti dà jẹ wóróworó bẹ̀rẹ̀ náà ni kí wọ́n á la fẹ́ ṣe. Ẹ pé ó sì dá kí ìmọ̀ jẹ tó bá ní fítámì, ṣùgbọ́n ẹ táwọn jẹ bóyá ní fítámì tó agbárí ní ti ń ṣiṣẹ́, inú ọpọlọ wọn ní ti ń ṣiṣẹ́. Àríyìnbù bí èsì àwọn tó bí èsì àbọ̀dè kan tó ṣẹlẹ̀ níbì kan tó fi múrú àwọn báyìí di tí wọ́n dìhun. A sì máa ń fàsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ ìlú wò ó wípé ẹlẹ́rù ní gbé ẹlẹ́rù ní ògbé ibi tó ti wúwo. Ṣùgbọ́n mi wá ń challenge yẹ o. Bọ̀dá Dìgbòlugi, èmi ń challenge yín o. Bọ̀dá Dìgbòlugi, mò ń challenge yín. Egúngún yóò jáde ní Ìwó lọ́jọ́ Jímọ̀ àtọjọ́ Sátidé. Bọ̀dá Dìgbòlugi, tán bá ti bí yín dáa. Bọ̀dá Dìgbòlugi asínwín, tán bá ti bí yín dáa. Bọ̀dá Dìgbòlugi wà lọ síwájú eégún pé eégún ò gbúdọ̀ jáde ń wò. Mo wá sẹ́yìn mọ̀pẹ́ ń sọ̀rọ̀ nù. Torí ògbélé yìí nísìnyí báyìí, iṣẹ́ owó lẹ̀ ń ṣe, ẹ ti gba kọ́ńtíráàtì, ẹ ti gbowó Saudi Arabia, ẹ ti cash out. Bọ̀dá Dìgbòlugi, tá ti bí yín dáa, eégún ó jáde ní 16, 17 níwò. Ẹ sọ pé yá, ẹ lọ kọ́ àwọn sẹ́ àwọn níbi ojúlàdé yìí, ẹ lọ kó wọn blọọkì ọ̀nà pé eégún ò gbọ́dọ̀ jáde. Mo sọ̀rọ̀ pẹ́ ń sọ̀rọ̀ ni bọ̀tẹ́ ẹ̀ bá ti lè ṣe kéégún mọ́ jáde ń wò. Ayé pé ọ̀rọ̀ tẹ́ ń sọ kò yàtọ̀ sí talámòdì sẹ́yìn náà ti ẹ̀ gbádùn sà. Ẹ ṣe àdúpẹ́ o, Ọlọ́run yọ wá.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú la wà nílé iṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ tí wọ́n ti ń pè pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn asọ́kùn pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, ẹ sọ fún gbogbo àwọn tí ó ń wòye.
Ẹ ṣé àdúpẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan. Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ẹ eléyìí mo ló tún polówó àtọ́pẹ̀ ní awogbarun, mo ti lè náà rí. Bàbá wa, kò ní ti awogbarun yìí.
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Èmo ní gbogbo tẹ̀lé sọ látàárọ̀ kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti gbógi wọlé tí lè fi Ṣé mo wá fẹ́ bèrè ṣé ẹni nílò yìí ẹ wípé ẹgbẹ́ yìí pamọ́ sí.
Ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ? Ìyẹn wà nílẹ̀ tó bá rí pé yẹn òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ṣé kí gbogbo olùkọ́ yẹn pápátá ló wà lómi tó wà lórí ẹ̀fọn?
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes.
Ó ti yé mi, ó yẹ mi eré ó kàkà sí sẹ́mi.
But eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé ìyẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe.
Èyí tẹ̀ gbéyàwó lónìí, ní gbéyàwó.
Àbíkẹ́ gbé ìyẹ̀wò ní o, kẹ́ gbé ìyẹ̀wò.
Ọ̀gá wa, ẹ dákun. Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ bá tiẹ̀ kú bí nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́, òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní PP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, PP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn pọ̀ nílé ló fún wa. Oògùn tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù. Ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn wà bí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn BP Knockout Organic Pro òun la pè é.
Iṣẹ́
So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní IBP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Olódùmarè. Ẹ ṣe ẹ ṣe. Nǹkan mo ní tán ní abíyá ń gà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin. Ìyá wa, kó sáré kó pọ̀ mi, eléyìí tó ní sẹ́kẹ̀ tí ń ṣe.
Oògùn yìí bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease. Oògùn yìí oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa ikùn wọn máa wú tó máa rò bóyá oyún ló wà ńbẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ńbẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹ tún tọ́sẹ̀ ìwẹ̀ ní. Kí n ṣe eléyìí?
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tìrìn díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa ti tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun.
Tí ò lè gòkè.
So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní capsule, a ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Àbí kéèyàn ó tẹ̀, àbí eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù. Ẹ̀ ṣé ẹ tún ta pẹ̀fúmù náà ni? Àbí kí n ṣe àwọn eléyìí?
Ẹ ṣé gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà kò rówó kó jọ àbí bẹ́ẹ̀ ni two day. Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Oògùn bíbẹ̀ lẹ́tún sọ di ṣé pé lẹ́yìn ìṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àníṣe mo máa lọ síwájú.
Ẹ ní ṣàlàyé túnde fún èmi ní ṣàlàyé fún yín. Èmi ní ṣàlàyé túnde fún yín, ẹ ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí bí ìṣòro àwọn òṣèlú tó bẹ́ẹ̀ ayé ẹ ló ti mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi ogun lé ìyá nìkan ni. Kí ẹ̀ka tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ní two day yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Kábíyèsí Olódùmarè. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé àdúgbò.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni.
Ẹ fún mi lóyún tó ní ńlá.
Wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túdé yìí.
Ayédáadé o.
So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Ayédáadé o.
Òun iṣẹ́.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ tí rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwà ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ bìbà.
Ṣe wa a ó ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí àìsàn tó ń ṣe yín.
Tábánikà máa ṣàlàyé ògùn látàárọ̀ tí lè fi sú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn, wọ́n lóògùn ojú ni, fẹ́ tójú bá yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi, wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí, wọ́n ní túdé, wọ́n ní gbogbo ẹ̀.
Iléeṣẹ́ Renix Reshape wà ní 440 Suite 900, Texas zip code wa ní 77402. Telephone 1-888-896-9438. Bẹ́ẹ̀ bá wá fẹ́ bá wa sọ̀rọ̀ ní kíákíá, ká lè máa dá yín lò ẹ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ lórí WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 833-899-610.
Kò wá sí irú tẹ́ ẹ fẹ́ lè ṣe Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó débí tí èèyàn ní wíwòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Fá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tàwọn owó tẹ̀ ń wà wípé àwọn kẹsì àtúnlẹ̀ mọ́ọ̀gùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tébúlẹ̀tì, wọ́n sọ di olómi, wọ́n sọ di kápsù, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n tún sọ di olóyin.
Ẹ fi àtẹ̀jíṣẹ́ website wa www.renixreshape.com tàbí www.renixreshape.com. Renix Reshape, enabling the natural ìgbé ayé.
Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ní iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wa gbowó ní bàjẹ́.